Ikú kan ló máa ń pẹ̀dà. Kò sí bó ṣe dáa tó dáa bá sọ̀rọ̀ sí ẹ, tó bá pè yẹn, tó bá fi pè é jókòó, wọ́n fẹ́ sọ̀rọ̀ sí ẹ. Má ti jẹ́ káwọn bẹ̀rẹ̀ kó tó máa sunkún. Bàbá mi jẹ́ àbá, mo lọ́ọ̀ daddy mi gan. Torí tí wọ́n bá ti wà ní 10 years, daddy mi máa fún ẹ ní counsel. Nǹkan ẹ̀kọ́ tó mọ́kọ́ láì daddy mi nìyẹn. Ẹ máa kẹ́ fún ẹ counsel bí yẹn ṣe ń rìn rèé o, bí yẹn ṣe ń gbẹ́sẹ̀ rèé o. Daddy mi ló nìyẹn. Muslim daddy mi, Aláàjì ni o. Pé ẹ̀ ń ṣe Christian kọ̀ọ̀kan daddy mi o. Tí wọ́n ní pé ṣá máa gbàdúrà kí nǹkan má ṣe ẹ.
Kó o ṣáà mọ Ọlọ́run.
Àwọn náà nìyẹn o. Kó o mọ Ọlọ́run ni o. Tá a bá ti nífẹ̀ẹ́ ara wa dénúdénú, tá a dẹ̀ máa ń jẹ́ pé ah, lágbájá kò tí ì ga tó lágbájá, jẹ́ ká manage ti lè pẹ̀lú báyìí, ká manage ti lè pẹ̀lú báyìí. Alhamdulillahi, Ọlọ́run ó tó wa. Ká ṣàgbọ́kàn lọ́lọ́run kó lè tó wa. Ọlọ́run fọ́n kí aláàjá mi dá àṣà màmá mi lẹ́kọ̀ọ́. Àwọn náà máa ní mo máa ń ṣe bí obìnrin. Iwájú tán dojú kọ kọ́lọ̀ ń jẹ́ ó dáa.
Àmín.
Èyí tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́ láéláé.
Àmín.
Àwọn náà máa ń pè mí bẹ́ẹ̀. Kì í ṣe inú fíìmù gan. Àwọn náà kàn máa ń pè sí àwọn nìkan náà máa ń pè mí. Bí àwọn ẹbẹ̀ ṣe ní pè mí yẹn, àwọn nìkan. Mo wà pé àlùbátọ́ mo fi máa ń jẹ́ kí n ní Ọlọ́run mọ̀, kí n dẹ̀ gbàdúrà, nítorí pé nítorí Ọlọ́run ṣe fún mi, oore tó tóbi ni mo máa ń wọ̀. Nítorí pé èèyàn tó lọ, ó ṣe fáwọn kan kí n tó dé. Torí kò ní pin lórí tèmi. Mi ò gbàdúrà kí n tọ́lọ́run ṣe fún mi kó pin lórí tèmi. Ṣùgbọ́n tí wọ́n bá bá àánú pàdé, bọ̀dá mi, ẹ jẹ́ kó pẹ́ pọ̀ ju tọ́lọ́run ṣe fún mi. Mi ní nǹkan tó sọ ìbòdì, èmi ìtọ́lọ́ wọn ní ẹ tọ́lọ́ nǹkan tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, àánú rẹ mo fẹ́. Nítorí àánú Ọlọ́run bá dé, ẹ máa lówó, ẹ máa kọ́lé, ẹ máa ṣe nǹkan tẹ́lẹ̀ à ń ṣe láyé inú àánú Ọlọ́run.
Yàrá Lálàáfíà.
Kódà nítorí Ọlọ́run bá ṣe máa tó yín. Tẹ́lẹ̀ bá sì ní nǹkan tó bá ti ń tó yàn báyìí, táwọn àkálítù lọ́lọ́run sọ.
Tẹ́lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, èmi tó bá ti bọ́ lọ́run dúró, alhamdulillahi for my life.
Ọlọ́run, kí ló dé? Kí ló dé? Kí ló dé? A ò lè dá ọ lẹ́bi. Kò sì sẹ́ni tó lè bi ọ́ léèrè nítorí pé kábíyèsí ni ọ́. Àmọ́ èyí dùn wá o. Èyí dùn wá o. Wípé màjèṣín ó lè fò sánlẹ̀ kó kú nígbà tẹ́nìkan ò rò kẹ̀ ẹ́, nígbà tẹ́nìkan ò rò. A jẹ́ pé ìgbà tá ò rò ó lẹ́lẹ́mìí lè gbà á káyà gbáyé ká ṣe rere. Òkú ni gbogbo wa. Ṣe lòkú ń sunkún òkú? Akáṣọlérí ń sunkún ara wọn. Gbogbo ẹ̀dá tó ń mí pátá ni yóò kú. Àdúrà tá a kàn ń gbà ni pé kédùmàrè jọ̀ọ́ kó má jẹ́ á kú ní rèwerèwe. Kó jẹ́ àjẹṣẹ́ wa ká tó lọ. Ikú Sisi Quadri, ah, ó ká mi lára, ó bá mi lójijì, ó jẹ́ ẹ̀dùn ọkàn ńlá fún mi nítorí pé kò tí ì ju bí ọ̀sẹ̀ 2 báyìí lọ tèmi àti Sisi Quadri jọ jókòó rẹ́múrẹ́mú sọ̀rọ̀, tó tiẹ̀ tó ń bú mi sí àjọ rẹ́rìn-ín, tí ó wá kú lójijì lónìí. Ó ní ọjọ́ 1 oṣù kẹta ọdún 2024, ó fi wá sílẹ̀ ó sì lọ. Wọ́n ló kàn ṣàìsàn díẹ̀ ni o. A jẹ́ pé ṣé ká máa sọ pé Sisi Quadri ti dé bus stop tiẹ̀ náà nìyẹn? Kò sẹ́ni tí ò ní kú láyé. Ìbáṣepá yìí kú láyé, ará ìgbà ń dà. Epo wa ń bá ṣùṣọ̀tá níjọ́ tó yẹ mú. Àwọn ìràwé ń fìbínú gbọ̀n wẹ̀rẹ̀wẹ̀ níjọ́ tí jì ń jà. Omi bọ́ lójú wúńdíá níjọ́ akíkanjú lọ. Ìyáálé ilé fò sókè ó gbára dálẹ̀ ó bú ẹkún níjọ́ tí baálé ilé fò sánlẹ̀. Sisi Quadri, Quadri, òye bá mi jí tọmọ rí, ó ti lọ, ó fàwa yòókù sílẹ̀ sáyé. Ọ̀run má kánjú mọ́, gbogbo ẹ̀dá ló ṣì ń bọ̀ wá kú. Ikú ọ̀dọ́ làwa ò fẹ́. Ó dùn mí púpọ̀ wípé mo tún pàdánù ọkùnrin òṣèré yìí nínú ikú lẹ́yìn ìgbà tó jẹ́ pé ẹ̀dùn ọkàn ṣì wà níbẹ̀ fún mi, tójú ọgbẹ́ ẹ̀dùn ọkàn yẹn ò tí ì jiná nípa ti bàbá Akínrìndé Àṣàmú tá a jọ ń ṣètò tí wọ́n kú.
Ṣùgbọ́n ìtàn wo ni wọ́n sọ lẹ́yìn tiẹ̀ tó bá lọ? Ìtàn wo gan-an ló ìwọ fúnra ẹ kọ́ ọ́ lẹ̀ nípa ara ẹ̀? Ẹnìkan ò ní kọ̀tàn tèmi, èmi fúnra mi màá kọ̀tàn ara mi. Olóòtú, ẹnìkan ò ní kọ̀tàn tiyín, fúnra yín lẹ́ kọ̀tàn yín. Ìtàn tẹ́ ẹ bá kọ́ ọ́ lẹ̀ ni wọ́n máa wá sọ, ni wọ́n máa kà.
Ìwà ẹni.
Ìwà ẹni ló ń jẹ́ ìtàn àkọọ́lẹ̀.
La fi kọ̀tàn ẹni.
Òun ni gègé. Oúnjẹ ló bá mọ̀ jẹ, jẹun dáadáa, ò fẹ́ dìtàn. Omi ló bá mọ̀ ọ́ mu, mu mi dáadáa, ò fẹ́ dìtàn. Ìwà ìkà ló bá mọ̀ ọ́ hù, hùwà kẹ́ dáadáa, ò fẹ́ dìtàn. Bá a fẹ́ bá a kọ̀, gbogbo wa ládìtàn, a fẹ́ dìtàn náà.
Ìwọ náà tún fi wá sílẹ̀ ó lọ sùn rẹ̀. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí èmi àti ẹ̀ jọ sọ nígbà tó kù dẹ̀dẹ̀ tó máa kú. Ẹ gbọ́ ọ̀rọ̀ tèmi àti Sisi Quadri sọ nígbà tó kù ọ̀sẹ̀ bíi 2 tí ó jáde láyé. Ẹ gbọ́ ohun tó sọ nípa ilé ayé yìí, ẹ gbọ́ ohun tó sọ nípa àwọn òbí ẹ̀ tó ti lọ. Sùn rè o. Ṣé mọ́mì yín lẹ́jọ́ ni àbí daddy yín?
Mummy mi máa ń búyàn, daddy mi máa ń sọ̀rọ̀. Àwọn méjì náà máa ń sọ̀rọ̀ dáadáa. Popsi mi, olóṣèlú popsi mi máa ń sọ́dọ̀ lánàá. Bàbá mi ò nà mí báyìí rí. Láti gbà bóyá gbà tí mo kéré sí yìí gbọ̀n sáà Alhaji Jimoh Ìbámijí yàgò tí bàbá mi bá sọ̀rọ̀ sí yín, tí ẹ̀gbọ́n tí bàbá mi ń dàgbà tó over 80, wọ́n sọ̀rọ̀ sáà tí mi kan rí dùn ọ̀la àti ìòdílé wa mọ́.
Kai.
Ẹ máa sunkún ni wọ́n bí dà. Governor, former governor wa ní Ọ̀ṣun State, Governor Arẹ́gbẹ́, olóṣèlú bàbá mi, nídìí olóṣèlú ni wọ́n yìí wọ everywhere. Daddy wọn mọ̀ daddy mi dáadáa. Arẹ́gbẹ́ kan máa sọ pé bàbá àwò tá ní bàbá àwò Arẹ́gbẹ́ ní hẹ́ kò tí kò ṣe tóbi tí bàbá mi ò ní bú ọ, nítorí o bá ṣe tí bàbá mi ní kí ni ikú kan ló máa ń pẹ̀dà. Kò sí bó ṣe dáa tó bá sọ̀rọ̀ sí ẹ, tó bá pè yẹn, tó bá fi pè é jókòó, wọ́n fẹ́ sọ̀rọ̀ sí ẹ, má ti jẹ́ káwọn bẹ̀rẹ̀ kó sì máa sunkún. Bàbá mi jẹ́ àbá mo lọ́ọ̀ daddy mi gan, torí tí wọ́n bá ti wà ní 10 years, daddy mi máa fún ní counsel. Nǹkan ẹ̀kọ́ tó mọ́kọ́ láì daddy mi nìyẹn. Ẹ máa kẹ́ fún counsel bí yẹn ṣe ń rìn rèé o, bí yẹn ṣe ń gbẹ́sẹ̀ rèé o, daddy mi ló nìyẹn. Bọ́ mọ́ sí mi ẹ̀ ta ni mo ń ṣe, ta ló ń ṣe mí, àwọn ò kàràmà ẹni tó gbé daddy mi. Ah, bàbá mi kọ́ lọ́ba lọ́rẹ̀ bàbá mi bá bí àwọn daddy mi, mumsy mi á bí àwọn mumsy mi nǹkan kankan ẹ múra àwọn ìyá bẹ́ẹ̀, ṣùgbọ́n daddy mi torí bá fọ yín jù, paracetamol ní kẹ́ ẹ lò ó yìí gbàdúrà òkìkí rùn o. Mú tẹ̀sùn bá rẹ̀ máa ka ilé yìí. Kò sí pé Muslim daddy mi aláàjì ni o, pé ẹ̀ ń ṣe Christian kankan daddy mi o, tí wọ́n ní pé ṣá máa gbàdúrà kí nǹkan má ṣe.
Kó o ṣáà mọ Ọlọ́run.
Àwọn náà nìyẹn o. Kó o mọ Ọlọ́run ni o, kò sí nǹkan kan lọ́dọ̀ mi kí n mọ Ọlọ́run. So daddy mi máa ń sọ, mumsy mi máa ń sọ̀rọ̀ gan-an, tó mumsy máa ń sọ, ibèrè máa ń rẹ́rìn, tó mumsy máa ń búyàn báyìí, mumsy wọn máa ń rẹ́rìn ni. So mo happy and I have more joy nígbà tí mumsy mi woman kan, Àríkẹ́, ọ̀rẹ́ mi ni. Mi ò mọ̀ rí. Ó wá pè mí pé òun fẹ́ ṣe remember daddy mummy òun 10 years. Mo ní kí ló ṣẹlẹ̀, kí ni mo fẹ́ gbọ́? Mo sọ pé ó yẹn pọ̀, ó dẹ̀ ló máa san. Wọ́n ti wá débẹ̀ ní Àpápá Express, kí ló ṣẹlẹ̀? Ó wá ní bàtà wá ní kó wá sọ nípa mummy. Àṣé tí mummy ẹ ti kú 2 hours, ó sì ń wo fíìmù mi lọ́wọ́. Ó ní kò sí nǹkan tó fún yàwó ní joy látìgbà tó ti wá sí kò tó lọ ọkọ̀ ju pé fíìmù mummy máa ń wò. Ó ní gbogbo ọ̀rọ̀ mi ni mummy máa ń sọ jáde lẹ́nu. Ó dẹ̀ ṣe mummy kan wo kíní yẹn, alóṣùn ti kú tó ń wò mọ̀. Over 2 hours tán ti kú, wọ́n tẹ̀ ń wò lọ. Ó ní tó bá jókòó ni wọ́n máa ń wò. Ó ní tí mummy bá ti ń bínú báyìí, tó bá ti mọ̀ wá fún mummy o. Many things tó ti ṣẹlẹ̀ tí mo jẹ́ kí n mọ̀ pé alọ́ ló fà àlùbáríkà sí. Torí ẹnìkan náà wà, ó wá fún mi ní cake ìjọ birthday mi, cake yẹn pọ̀ gan. Ó wá wá, ó kọ́kọ́ ẹ̀ wá, ó kọ́ ọmọ mẹ́rin wá. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní òun mọ̀ pé èmi gangan ni ìdùnnú ọkọ òun.
Kai.
Ó ní tọkọ bá, ó ní ojú ọkọ máa ń bá òun jà. Ó ní tó bá tún sì pé tó bá ti lè wo skit mi, nínú ẹ̀ máa ń dùn. Ah, ó ní kò sí bí tó wò kí download ẹ̀. Nítorí bá ti ń bí báyìí, wọ́n kàn ra play o ní òun á máa wò fúnra wọn ni o. Ó ní mi délé, ó ló máa gbà fún yẹn, ìjà máa parí. Ó ní ìdí tó fi kó ọkọ àtọmọ wọn pé láti bí ọdún 3 ọkọ wọn ò sì bá wọn jà mọ́ tó bá ti rí skit mi. So èmi dẹ̀ wò bí nǹkan tó máa túlé ká ni, mo rí pé bí nǹkan tí
Ó mú rẹ̀ pọ̀ wá ni.
That is it.
Ó jẹ́ bí àwọn skit yín, àwọn fídíò yín ń dàbí therapy fáwọn èèyàn.
Fáwọn èèyàn tó ń wò.
Ẹni tí ń bínú, ẹni tó ń ronú.
bá ti rẹ́rìn. Àwọn tó wà lamẹ́ríkà ló mẹ́pẹ́ pé ẹjọ́ máa fún yín lówó, bá wa búyàn kìíní kankan kan fún mi lówó tó pọ̀, ẹ bá wa bá ẹni ṣeré. Àwọn míì pọ̀ bí àwọn àánú ńlá ni everybody ní ẹ̀táyé ṣe ni many people are tó pọ̀ lamẹ́ríkà tó ń sí Nàìjíríà kìíní kan kìíní kan. Ẹlòmíì gan tó fẹ́ fún mi nìkan báyìí, màá sọ̀rọ̀ sí kótó tó fún mi, tó bá fún mi nìkan, ẹlòmíì lè fún mi lówó tó pọ̀, màá tún bù.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ lómi bá bú yàn, àdá ni wọ́n ó yọ tì.
Àdá kínni, ibẹ̀ ni ó kù sí. Mo wà pé àlùbátọ́ mo fi máa ń jẹ́ kí n ní Ọlọ́run mọ̀, kí n dẹ̀ gbàdúrà, nítorí pé nítorí Ọlọ́run ṣe fún mi, oore tó tóbi ni mo máa ń wò, nítorí pé èèyàn tó lọ ó ṣe fáwọn kan kí n tó dé, torí kò ní pin lórí tèmi. Mi ò gbàdúrà kí n tọ́lọ́run ṣe fún mi kó pin lórí tèmi, ṣùgbọ́n tí wọ́n bá bá àánú pàdé, bọ̀dá mi, ẹ jẹ́ kó pẹ́ pọ̀ ju tọ́lọ́run ṣe fún mi lọ. Mi ní nǹkan ìyá sọ everybody, Èmi ìtọ́lọ́ wọn ní ẹ tọ́lọ́ nǹkan tó pọ̀ lọ́dọ̀ lọ, àánú rẹ mo fẹ́. Nítorí àánú Ọlọ́run bá dé, ẹ máa lówó, ẹ máa kọ́lé, ẹ máa ṣe nǹkan tẹ́lẹ̀ à ń ṣe láyé inú àánú Ọlọ́run wa.
Yàrá Lálàáfíà.
Kódà nítorí Ọlọ́run bá ṣe máa tó yín. Tẹ́lẹ̀ bá sì ní nǹkan tó bá ti ń tó èèyàn báyìí, táwọn àkálítù lọ́lọ́run sọ.
Tẹ́lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, èmi tó bá ti bọ́ lọ́run dúró, alhamdulilayi for my life. A ò lè rìn kórí ó má mi. Gbogbo ibi tí wọ́n bá ti ń rí àṣìṣe, kọ́ wọn bá ṣàánú wa, kọ́ máa foríjì wọn tán. Torí pé kò ní kò sí bẹ́ẹ̀ dà ṣe gbọ́n tó láyé yìí orí omi. So kò tí bá ṣe ní ṣàṣìṣe fúnra wa, ahọ́n àtẹnu wọn ń ṣera wọn láṣìṣe. Tẹwa làwa tá à ní ṣàṣìṣe, mo tá bá ṣàṣe kan dáríjì wa. Tá a bá ti nífẹ̀ẹ́ ara wa dénúdénú, tá a dẹ̀ máa ń ẹ̀jọ́ pé ah, lágbájá kò tí ì ga tó lágbájá, ẹ jẹ́ ká manage tìlé pẹ̀lú báyìí, ká manage tìlé pẹ̀lú báyìí. Alhamdulilayi, Ọlọ́run ó tó wa. Ká ṣàgbọ́kàn lọ́lọ́run kó lè tó wa. Ọlọ́run fọ́nrán kí aláàjá mi dá àṣà màmá mi lẹ́kọ̀ọ́. Àwọn náà máa ní mo máa ń ṣe bí obìnrin. Iwájú tán dojú kọ kọ́lọ̀ ń jẹ́ ó dáa.
Àmín.
Èyí tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́ láéláé.
Àmín.
Àwọn náà máa ń pè mí bẹ́ẹ̀. Kì í ṣe inú fíìmù gan. Àwọn náà kàn máa ń pè sí àwọn nìkan náà máa ń pè mí. Pé àwọn ibẹ̀ ṣe ní pè mí yẹn, àwọn nìkan.
Yorùbá Gidi TV.